Mo kí yín o, gbogbo ọmọ odù tó dá ìwà. Ẹ káàbọ̀ sí orí ìkànnì BAM TV Africa. Èmi náà ni àbúrò yín, ọmọ yín, olólùfẹ́ yín, Biliamin Adétòkunbọ̀ Mọ́ Yusuf. Bí a ti ṣe máa ń mú wá ní ọlọ́kan òjọ̀kan ní orí BAM TV Africa, mo mọ̀ tó délé ní pẹ̀lú àrà ọ̀tun. Ohun tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí, òun ni wọ́n ń pè ní ìlara. Yorùbá bọ̀, wọ́n ní ìlara ò gbóògùn, oko ìparun ní ràn ní lọ. Ìlara póríṣiríṣi o, oríṣi méjì ni wọ́n. A rí akọ ẹ̀, a sì rí abo ẹ̀. Kì í sí, kò sí aburú nínú kéèyàn ò ní ìlara. Akọ ìlara ni ò dáa. Ní àwọn onígẹ̀ẹ́sì náà máa ń sọ wípé, ah, tí èèyàn bá ṣe nǹkan tó dáa, wọn á ní, ah, mo mà envy ẹ o. Abo rẹ̀ nu. Tí èèyàn bá tún wá ní envy tó jẹ́ ta lákọ, ìyún náà ni máa rán èèyàn ní oko ìparun. Kí n má sọ àsọjù, Yorùbá bọ̀, wọ́n ní bí oko ò jìnnà, ilá ìkó. Ẹ máa bá mi ká lọ.
Ẹ má bínú, ẹ má bínú.
Bàbá yẹn gan ni ó tẹ̀ mí lọ́rùn. Ẹ̀yin arẹwà, ẹ kú dúró.
Ìgè bó o ní o, tí ó sì àwa ló ń sọ́ká.
Àbẹ́ àwọn ọ̀rẹ́ yín lẹ wá tẹ fi dé àyìn?
Ìkànnì ẹ̀yin arẹwà náà mo wá wá.
Àbẹ́ mi.
Èmi Ìgè Àdùbí ọmọ Olùpọ̀ Àlélú, wọ́n sì wá wá wọ̀ wá. Jíbìkẹ́, ìwọ ni mo fẹ́ rí.
Èmi? Èmi ló dé o, kí la rí gbọ́?
Ẹ má bínú ẹ̀yin arẹwà tó kù, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ ṣe gáfárà fún wa.
Ẹ̀yin ni ẹ pọ̀ kéra.
Àwọn olólùfẹ́ tí ní á ṣe ìjàmbá fáwọn.
Ẹ dákun, ẹ yẹra fún wa. Èmi ló dé, kí la rí gbọ́?
Jíbìkẹ́, Jíbìkẹ́, mo sì wá ń bọ́ ọ sọ látijọ́ ẹ̀, mo sì wá ń ṣe bíi pé o ò tiẹ̀ gbọ́rọ̀ fẹ̀rẹ̀ níbi kankan. Dákun, mo tọ́jú rẹ̀. Owó ń bẹ lọ́wọ́ mi o. Bá a ṣe gbajúmọ̀ anáwó lọ́wọ́, kí lọ́ọ́ jẹ, kí lọ́ọ́ mu?
Mo ní o fún mi lásìkò díẹ̀ kí n mọ ọ̀rọ̀.
Àní o mọ̀ ọ̀rọ̀ kankan mọ́. Sórí ọ̀rọ̀ àsìkò tó ń dá fún mi gan, kódà ó ń kọ mí lóminú. Ìyá mi gan ń fura sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọn ò lè jẹun, bẹ́ẹ̀ ni wọn ò lè sùn. Tí n bá lọ, tí n bá bọ̀ báyìí, ọ̀rọ̀ Jíbìkẹ́ ló ń kọ sí mi lọ. Mo fẹ́ lè mọ fi ọ́ lálàá. Ẹ́, Jíbìkẹ́, dákun.
Wò ó, wò ó, wò ó, n tí ń bẹ lọ́kàn mi pọ̀ tí mò ń rò. Bí n bá rò tán, ń mọ ọ̀rọ̀ tì.
Sórí nǹkan tó ń rò tó ń bẹ lọ́kàn rẹ, èmi náà ti bọ́ ọ rò ó. Kódà mo rò ó kúnná. Ṣe bọ́rọ̀ Àkànní ni? Ìbò lọ́wọ́ fàkànní sí. Àkànní sì ti fa baálẹ̀. Kódà lára àwọn tó jẹ́ kákànní fa baálẹ̀, mo wà lára wọn. Nígbà tí ò bá lè náwó bíi tiwa, tí ò lè tọ́jú obìnrin báwa ṣe lè tọ́jú obìnrin, ó tọ́jú rẹ̀, Jíbìkẹ́. Dákun, ta ló bọ́ ọ ránṣọ rí?
Ìgè, dákun, mo ti gbọ́, bó bá dọ̀la.
Ọmọ rèé.
Ilé Àdìó, wọ́n ló béèrè mi.
Màrìbá, tí ẹ̀ kúkú ní ta nígbà tó bá ń roko abó ń rodò ni mo máa yọ tẹ̀lé ọ. Kò sí nǹkan míì tí ń ṣe mí. Ìfẹ́ rẹ ní fẹ̀yìn mi lẹ̀, kódà ń forí mi sọ̀kúta. Ó sì wò mí ṣe kò ṣe tèmi tọ́jú rẹ̀.
Ee, bàbá tiẹ̀ wá mọ́tò ọ̀bọ, àmọ́ díẹ̀ nù nà kì. Irú rẹ̀ náà kọnu sí mi pẹ̀lẹ́nu tí ń gbà yìí náà tó ṣẹnu bí odò ọ̀bùn yàsì tọrọ ṣẹnu bí apá àbùbá ọ̀ ń kọnu sí mi nísìnyí. Lọ́ndẹ̀ mi dúró Àdìó níjọ́kíjọ́ tó bá dá sọrú ẹ̀ sọ̀rọ̀ tó o dá mi dúró ọkàn dínú yọ̀ǹjọ́ náà.
Màrìbá, Màrìbá, ẹ dákun, ẹ sẹ́nu ẹ̀rọ ìfẹ́ a máa fìyà jẹ èèyàn ní àbí a máa fojú èèyàn lójú? Ní ma bí ṣe sọ̀rọ̀ ara.
Kí lè wá sọ fún un?
Sájú eléyín rírì bí ẹsẹ̀ ògiri o. Èmi ti sọ fún o kọ́mọ̀dá sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀ mọ́. Níjọba tún ṣe bẹ́ẹ̀ wọ́n kàn lábò.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi.
Ládìó ọ̀nà àyàmọ̀ kò o. Àdìó tó jẹ́ pé eléyín rírì, ọ̀tá pákó, arómi mọ́wẹ̀, Àdìó tó jẹ́ pé ajímọ̀fọyín ni.
Ọ̀rẹ́ mi, bó wá ní ọ̀rọ̀ wa àti Gè?
Èmi mọ̀ ti gbà fún Gè, kódà á ríra ń rọ̀lẹ́ gan, àbí kí ò dá lọ́mọkùnrin ni?
Ó
Ìgè ò dáa kẹ̀, ó dáa lọ́mọkùnrin. Kódà Ìgè tí mò ń wò olówó lọ, Ó lẹ́wà, kódà ó tún mọ̀ọ́yàn pabambarì, ó tún wá tẹ̀ pamọ́sẹ́. Èdùà kó dákun kó fèmí náà lọ́kọ irú rẹ o.
Ọ̀rẹ́ mi, dákun, ìwà àgè tó o ti mọ̀ wá rẹ̀ dáadáa kọ́mọ̀ jẹ́ paramọ́lẹ̀ ejò ní o.
Dákun ọ̀rẹ́ wa, ibo ló tò sí? Ṣébi kí ọ̀rẹ́ wa rí ilé ọkọ gbé ni àbí kó má rí ilé ọkọ gbé?
Òótọ́ ọ̀rọ̀ kú mọ́ dàbí ìsọkúsọ ni.
Àbí o?
Ẹ fi lé ọ̀rẹ́ wa, ìgbà tí ọ̀rẹ́ èèyàn gidi pé ni bàjẹ́ pádì ò ní nǹkan náà sí.
Òótọ́ ni Ìgè, Ajíbíkẹ́ ò yẹ lẹ́ni tó o lè fẹ́. Ó lẹ́wà ni ṣùgbọ́n kò ní wà. Wòmí Ìgè, mo tún gbọ́ pọ́n ló lájẹ́.
Àjẹbí ti bò.
Ọmọ yìí sọ ọmọ dáadáa, sóòrí mi ni. Bébé mi àti nǹkan kan náà jọ ni á.
Kí nìdí gan-an tó fi ń sọ gbogbo ọ̀rọ̀ yìí? Kí nìdí?
Ìgè ń fẹ́ kó bọ́ wọ ayé ni. Sọmọ tó rí tìmùtìmù gbomi wò wò mí sí ọ, èmi àti ẹ lábára wa mu. Èmi àbí ọ̀pẹ̀lẹ́ngẹ́ ni èmi àti Ìgè dákun.
Dákújákú kò bó ṣe ń sọ dáa sàn. Dákun, kí ló ń dẹ̀ láàmú náà?
Ìgè, ṣàánú mi.
Kí n ṣàánú ẹ, Ajíbíkẹ́ tó ń wo yẹn, àfẹ́sọ́nà tèmi ni. Ọ̀rẹ́ sì ni wà tiẹ̀. Ó wá débi tán, ó ní ẹ pẹ́pẹ́sẹ́ o, ìwọ ọ̀pẹ̀lẹ́ngẹ́ o, oṣù búlàwọ̀ o, kíní kan ṣe o, igbá ṣàwo, kíní kan àyìnkan dọ̀ láàmú ni.
Ìfẹ́ rẹ ní pa mí bí ọtí àyè.
Kókó fẹ́ ranù dànù. Ó yá, ọ̀nà bó ló gbà dé àyìn? Sọ́nà àyìn ló gbà ní àbí àyìn ló gbà?
Orí Ìgè tẹ́kẹ́ mi
Ẹ ó ti yé mi, ní sùúrù, ní sùúrù dèmi, ní sùúrù, mọ́ ti lọ, ní sùúrù, mọ́ ì lọ, dúró bá wọn. Ẹ Àyìnkẹ́.
Ìgè ṣe ń dúró ni.
Bá ń gbómi ata tí wọ́n mi rẹ̀ kó jọ ń bẹ̀ ń lé jẹ.
Ṣé ń dúró ní Ìgè?
Tómi ata lé lórí, onírànú orí bó ṣe rí, ọ̀pẹ̀lẹ́ngẹ́ tó pe rẹ̀ náà bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ọ̀dàlẹ̀ orí bó ṣe rí, ọ̀pẹ̀lẹ́ngẹ́ ìranù.
Ọ̀rẹ́ mi, má bínú dákun. Àìdáná Wò ó, má bínú.
Èyí ò wá pọ̀.
Nǹkan àlejò rẹ Ọ̀ àdáná ni o.
Èmi nìkan tán. Ó dáa.
Ìyá mi bá dé látò dáná. Ṣùgbọ́n nǹkan àlejò rẹ náà ni.
Kò sí ọ̀nà. Èyí ò wá pọ̀.
Ọ̀ má bínú.
Fẹ́mi nìkan.
Ṣé ń tọ́jú kí iṣẹ́ ọ̀làlejò ní?
O ṣeun ọ̀rẹ́ mi.
Má bínú ọ̀rẹ́ mi.
O ṣeun.
Jẹ. Ẹran jẹ ọ̀rẹ́ mi. Sórí àwọn ọ̀rẹ́ wa yòókù, wọn a máa jowú wa. Níbo la ṣe nífẹ̀ẹ́ ara wa, èmi sì nífẹ̀ẹ́ rẹ.
Mo lọ ní ìyá rẹ lọ.
Wọ́n lọ́dọ̀ ọ̀rẹ́ wọn ni, wọ́n tó bọ̀, wọ́n bọ̀ ń bíbí nìsín. Wọ́n bọ̀, wọ́n bọ̀.
Kò sí ọ̀nà.
Jẹran, ẹran jẹ.
Ó sì ní ìyá rẹ ó bá mi bí.
Ebe tí lọ, wọ́n bọ̀ ń bí. Jẹran, wọ́n ló lálejò.
Òun náà ni mo fẹ́ jókòó dáadáa náà ni. Jẹun. Fẹ́ rí jú díẹ̀.
Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Aláyérùn rẹ̀ bí mi. Iṣẹ́ ti dàn lára rẹ̀.
Ìgè dákun, Mọ́ríyẹ bá ló kó bá mi, òun ló fi nǹkan sínú oúnjẹ fún mi. Kódà mo sùn lọ ní tó fi bá mi nìkan ṣe pọ̀. Ìgè dákun.
Mẹ́gbọ̀rọ̀ òsì tó ń sọ lẹ́nu.
Ìgè dákun.
Rádaràda rẹ pọ̀.
Ìgè dákun.
Tí ìbá ṣe pé wọn náà jó níjẹkújẹ, olójú kòkòrò, olójú kòkòrò ni ọ́. Ní wọ́n á fi ká bẹ́ẹ̀ lè pẹ̀ ẹ ṣe kíní kan ṣe kíní kan kíní kan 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 wo wo gbogbo yẹn ó tiẹ̀ kéré nǹkan tó wà nílẹ̀. O mọ bí mo ṣe nífẹ̀ẹ́ rẹ̀ tó, àtowó àti gbogbo nǹkan tí mo ní mo fi ń bọ́ ọ lò. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ wá dé báyìí, mo ṣe mọ́.
Ìgè má ṣe bẹ́ẹ̀. Ìgè má ṣe bẹ́ẹ̀. Ìgè dákun, dákun mo bẹ̀ ọ́ ní Ìgè dákun má ṣe bẹ́ẹ̀.
Ẹ kí lẹ́bẹ̀ẹ́ tó ń bẹ̀ mí báyìí? Kí ló ń bẹ̀ mí fún gangan? Ká padà àbí?
Ìgè dákun má fi mí ṣẹ́ sí Ìgè dákun.
Fara rẹ̀ balẹ̀. Mo ní wọn ò ṣe mọ́ èyí tí mo ṣe tó gẹ́ pamọ́ lọlé.
Ìgè dákun má fi mí ṣẹ́ sí.
Ọkà bùkù, jíbìkẹ́ ọkà bùkù.
Ìgè dákun.
Wọ́n jẹ́ inú òkè èèyàn lọ́rùn o. Nǹkan tí ó fi ọ́ ṣẹ̀sìn ti ń bẹ lára rẹ̀ sórí òun ló ń tẹ̀lé ọ káàkiri. Nígbà wọn rẹ̀ ah Alálùbáríkà lọmọ tó ń pè ní Mọ́ríyé báwọn. Ó wí fún mi tó ní wọn ò gbọ́. Ó ti ní wọn kò sí páńpẹ́ ayé mi ni wọn ò gbà sí lẹ́nu. Àṣé bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí. Wo bí mo ṣe sọ̀hún náà ni o, wọn ò ṣe mọ́.
Ìgè dákun. Ìgè dákun.
Jíbìkẹ́, òun kọjá àyè rẹ, mọ́ jẹ́ nínú pé èèyàn lọ́rùn o.
Dákun, mò ń bí ọ ni. Mo ń bí ọ ní Ìgè dákun, Ìgè dákun.
Òun bẹ́ẹ̀ mi ni. Ọ̀dà ọ̀dà ṣe báyìí, ṣe sùúrù, ṣe sùúrù. Fún mi ní ìṣẹ́jú kan bọ̀, dúró bá wọn.
Dákun. Ìgè, Ìgè.
Ṣé èmi ni kí mo jàjẹ́ ku àwọn aráabí? Ó ń sìn mí obìnrin.
Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú iṣẹ́ takuntakun, mo rọ́wọ́ yín lára rẹ̀, ẹ ṣeun.
Iṣẹ́ tí a ní tó bá tún jẹ́ pàtó ní tó tún jù bá lọ, àpò ìlédùn àká iṣẹ́ tí a ní.
Báwo wá nìkan tàbí sí?
Ọ wà níbí, mo ti múra yín lọ, ẹrù rèé. Ẹ ṣeun o.
Àmọ́ bí kinní yóò bá pé mẹ́ta, ó jẹ́ kó pé méjì.
Òótọ́ ni, òótọ́ lọ sọ, àmọ́ ibi tí mo fọkàn sí kò tí ì yọ, tó bá dọ̀rùn lónìí wọ́n mọ̀ di fún yín.
Tó bá dọ̀run. Kò burú, tá a bá dọ̀run, a máa gba gbogbo ẹ̀ papọ̀.
Ẹ ṣeun. Òun tó ẹ dákun, ẹ dá.
Ẹ̀hẹ́ kí ló dé? Kí lẹ tún ṣe nílé mi? Kí ló dé?
Bíkẹ́, dákun, wọ́n bínú délẹ̀, kì í ṣẹ̀bi èmi náà. Gbogbo nǹkan tí mo gbọ́ àti ohun tójú rí àti ohun tí gbọ́ yìí ó kọjá òye mi, ó kọjá kí n kàn mú mọ́ra báwọn. Dákun Jíbìkẹ́ tó Jíbìkẹ́.
Láyé lẹ́yìn gbogbo ẹ̀sìn tó fi mí ṣe, àfúrá ẹ kúrò lé mi.
Jíbìkẹ́ mọ̀ ṣe báwọn, Jíbìkẹ́ mọ̀ ṣe báwọn, dákun. Ẹ̀yin ọ̀rẹ́ rẹ sì ń wò mí ràn, ẹ̀ sì sọ̀rọ̀.
Jíbìkẹ́ dákun.
Jíbìkẹ́ dákun, ẹ dákun.
Ìgè gan ò mọ̀ pé bí ó ṣe rí nù. Tí ìbá ìṣe gbogbo ohun táwa náà gbọ́, òkú mọ̀ pàwọn gan ò lè tẹ̀lé lẹ́yìn. Kásìlò náà mọ̀ pé gbogbo bí ó ṣe rí ni, ó náà ò ní ṣe ohun tó ṣe. Àfìgbà tí Mọ́ríyé bá tó fìwà ìlara para rẹ̀ dànù.
Mọ́ríyé bá kú, kí ló pa ọ̀rẹ́ mi? Kí ló pa ọ̀rẹ́ mi?
Jíbìkẹ́, wo mọ́ ilé báyìí iṣẹ́ ọ̀rẹ́ rẹ o. Àtúnkútúkú ẹ̀ lọ́nà ọ̀run. Tí n bá ní àǹfààní láti tún pa, kódà wọn ò tún pa tí n bá rókù rẹ̀. Dákun ṣàánú mi, Jíbìkẹ́ mi, Jíbìkẹ́ mi, mo nífẹ̀ẹ́ rẹ̀.
Àwọn tó kúkú gbà láti ṣàṣemọ́ṣe fún àwọn ní òfin lówó rẹ̀, àwọn náà pa á.
Kò wá yẹ kó rẹ̀ mí kú, kò wá yẹ kó rẹ̀ mí kú.
Àfìgbà tó fi ìwà ìlara para ẹ̀ dànù.
Àbí o.
Jíbìkẹ́ dákun, dákun.
Kò wá yẹ kó rẹ̀ mí kú.
Jíbìkẹ́ dákun, mọ́ ro tòkú ọ̀rẹ́ rẹ, tèmi ni ó gbọ́ ó jẹ. Jíbìkẹ́ mi, Jíbìkẹ́ mi, Jíbìkẹ́ mi, Jíbìkẹ́ mi, Jíbìkẹ́ mi.
Èrò yà wá o, èrò yà wá o, wá wò.
Ìjẹ́ ẹ̀yin náà rí ibi tí akọ lára tí ó ń gbé èèyàn dé nínú eré oníṣe tí ẹ ṣẹ̀ṣẹ̀ wò tán? Kò bá wá sàn kí èmi àti yín ká jọ pawọ́pọ̀ ká lé akọ ìlara wọgbó nílẹ̀ kóòtù òjíire. Nítorí wípé kí ni màá tún sọ lẹ́ẹ̀kan sí i, ìlara ò gbóògùn o, oko ìparun ní máa rán wọn lọ. Ọlọ́run ní ṣọ̀nà èmi àti ẹ ní ọ̀nà ìparun o. Tí ẹ bá máa ń gbádùn ìṣe wa ní orí ìkànnì yìí, àbí ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ dé, ẹ ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa ni, àbí ẹ tí ì darapọ̀ mọ́ wa, ẹ kàn máa ń woṣẹ́ wa ni, ẹ jọ̀wọ́ ẹ bá mi subscribe sí channel yìí, kí ẹ sì bá mi like ẹ, kẹ́ ẹ bá mi share àwọn videos wa. Ẹ má wàá gbàgbé gbogbo nǹkan tí à ń sọ, báwo ló ṣe rí lára tiyín, ẹ jẹ́ kí n gbọ́ ní comment section. Gbogbo ẹni tó bá comment pátá ni màá dá lóhùn, mo promise bẹ́ẹ̀. Ó tún wá dìgbà kan náà, ọ̀tún ọ̀tún ni a ó máa ró ní BAM TV Africa, ẹ ó tún gbọ́ ìmíràn. Ó dìgbà.
Èrò yà wá o, wá wòran. Ayé ẹ wá wéré aládùn, eré tó kọ́ ni lọ́gbọ́n, tó ń sọ nípa àṣà wa àti ìṣe wa o. Àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú o. Kò ní bàjẹ́ o, kò ní Lórí mi o, kò ní bàjẹ́ lọ́wọ́ rẹ o, kò má bàjẹ́ lórí mi o, àṣà wa o. Kò ní bàjẹ́ lórí mi o, kò ní bàjẹ́ lọ́wọ́ mi o, kò ní bàjẹ́ nílé o, àṣà wa. Àṣà wa.